Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, íńtánẹ́ẹ̀tì ti wá scatter báyìí o. Ó ti di jàgàjàgà, everywhere scatter scatter. Ẹ wá wo bọ́n ṣe ń fúnra wọn jẹ o, left and right. Kọfí, Kọfí ti rógò, Kọfí ti rógò, Kọfí ti rugi oyin báyìí o. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Kẹ́ ẹ wá wo bí àwọn èèyàn bó ṣe ń fira wọn ṣe ẹlẹ́yà lórí social media. Kẹ́ ẹ wá wo bó ṣe ń gbéra wọn ṣẹ́ ìpè. Kẹ́ ẹ wá wo bí àṣírí wọn ṣe ń tú lórí ọ̀rọ̀ Justice for Mohbad yìí náà ni o, lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀ o, lórí pé àwọn wá justice fún Mohbad àti gbé justice sílẹ̀ báyìí sìn, àwa ara wa la wá ń fèsì ara wa báyìí. Hey, ó ti di gbàgbòs, ó ti di bóòlù yàgò báyìí. Bá mi share fídíò yìí fẹ́ni tó gbígbà àkọ́kọ́ délé ìtẹ́kọ́ máa kọ̀ sí péjì. Ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Tẹ́ bá ti wá wo fídíò tán, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Ẹ máa bá mi ká lọ, ẹ wá gbọ́ gbàgbòs.
Mix am like meat pie. Una come dey chop am. Where una from dey come? Hmm? Una turn Aloba to meat pie. And they swallow the meat pie, vengeance. And so the meat pie.
Wọ́n sọ di meat pie.
Una go dey scream. Oya,
Wọ́n sọ di Coca-Cola.
Vengeance.
Wọ́n ṣe ń jẹ́ lọ mú.
Èmi náà ti ní microphone. Ṣebí ìwọ ní mic lẹ́nu? Ìwọ ní mic lẹ́nu. Èmi ti ní artificial mic. Oya, kékeré. Vengeance, kékeré. Ah! Ah! Mo ní mic méjì, in fact, mo ní mic méjì. Oya.
Lórí ọ̀rọ̀ justice náà ni o, kò sí nǹkan mi o.
Kájọ ké àwọn eléré ibú.
Ó ti di ilé kékeré.
Shout make I shout, I get two mic. Only you go dey shout like say na 10 person dey shout. Vengeance go be like 10 person. Ah! Ah! Ẹ báyà! Ẹ báyà! Ẹ báyà! Eléré ibú.
Ẹ lè fi Àràbù bayé mi jẹ́. Ẹ lè fi Àràbù bayé mi jẹ́.
Ṣé a lè rí background Ṣé a lè rí ilé
Nǹkan tó fi ń bayé àwọn èèyàn jẹ́.
Kọfí, ṣé a lè rí ilé eléré ibú sí máa
Ẹ sáré sọ nọ́mbà woman.
Ẹ wo kan tí mo ṣe, mo ń distract Kọfí. Mo fẹ́ kó drag àwọn tó ń drag yẹn. Àwọn people yẹn ti try, they don try them. Why they drag them? Mo fẹ́ kó fi wọ́n sílẹ̀, kó face Baba Bingo. Fi wọ́n sílẹ̀, face Baba Bingo. Fi àwọn coach fi spices gbogbo wọn sílẹ̀, face Baba Bingo. Jẹ́ kí wá play tiẹ̀ fún olórí ìdílé rìbó. E dey craze because of kọ́bọ̀ kọ́bọ̀. Jealousy, jealousy, na im dey worry you for your age. You don jealous everybody, everybody. See where you dey for your life. See where all the your mates dey. You go sit down for internet. Your dirty nyash, o máa la òbò mọ́lẹ̀. Bàbá jẹ́ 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 jẹ́. Torí how much? On top how much? On top peanuts. And I'm sure na Bukky Jesse na show them that way. This thing that they are doing, that's why till today I say Bukky na very bad person. Bukky for don stop all this madness. But you see, wọ́n ní ọwọ́ tó ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi pa. That is what is doing all of them.
Òwe ló pa, ò ní pààyàn.
Bukky Jesse started. That is what chase Bukky Jesse away. And I will tell you, Comfy will run away. It's a matter of just watch. Their mouth will shut. Their mouth will shut. Aloba is not ready to do the right thing. Okay? And there's nothing they will have to show for their 2, 3 good years for defending Aloba. Nothing.
Ní ẹ wà ní láì láì, mo fẹ́ bí yín, ẹ gbọ́, ṣe fún mi ní owó àbẹ̀tẹ́lẹ̀?
Ẹgbẹ́ ká mo bá sọ̀rọ̀.
Kọfí, mò ń sọ fún yín ni, mo ní Kọfí ló ń sọ̀rọ̀.
Oh, okay.
Ẹ jọ, ẹ coach, ó lẹ́ fún àlàáfíà mà. Coach ní ẹ fún mi ní owó àbẹ̀tẹ́lẹ̀.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Coach, coach,
Coach.
Coach nínú Justice for Mohbad.
Àwọn eléré ibú.
Mi mẹ́ni tó jẹ́ coach.
Wọ́n ṣe máa mọ ẹni tó jẹ́.
Mo rò pé sọ fún ẹ, ok, ṣé ẹ fún mi ní owó àbẹ̀tẹ́lẹ̀?
Wọ́n á ní mi mẹ́ni tó jẹ́ coach.
Wàhálà.
Ok, ẹ bọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀.
Ó lóun ò mọ̀ náà.
Ṣé ẹ sọ fún yàn àbí ṣé ẹ fún
Please out of this.
E go reach, E go reach all of una.
No,
You see, when you dey drag Papariano say wọ́n sanwó fún mi, now wọ́n ti drag ara ń ta ẹ́, wọ́n á máa ń gbọ̀n olórí ibú. When you wan do fracas, no be Arabu. Ṣé Arabu kọ́ ni wọ́n sọ àwọn gbogbo àwọn nǹkan tí wọ́n sọ, ṣé wọ́n ní proof ni? Oh, ṣé wọ́n ní proof yìí?
Dragging you into any mess. Kẹ́ẹ̀kan dáhùn straight question. Ṣé yìí sọ fún yàn pé fún mi ní owó àbẹ̀tẹ́lẹ̀ ni? Kí ló tẹ ṣe ń kọ̀?
Wọ́n ti kọ́ ọ̀sẹ̀, wọ́n ti já dànù. And that's nice.
Kí ṣe
That is the best.
Bẹ́ẹ̀ ni, mo fún ẹ ní owó àbẹ̀tẹ́lẹ̀.
That is the best. Wọ́n ti já dànù.
Rárá, mi ò fún ẹ ní owó àbẹ̀tẹ́lẹ̀. Straight question, I mean straight answer.
Wọ́n ti já dànù.
Kí ló dé, ṣé ẹ ti jọ ń sọ káàkiri pé ẹ fún mi lówó ni àbí báwo ni?
Ọdún 2026 wọ́n máa já ẹ̀ dànù ni.
Àbí ẹ understand?
We go forget you. You no go exist again.
Mo fún ẹ, mi ò fún ẹ. Simple. Èwo ni kẹ́ máa ẹ̀ mọ ìyẹn kọ́ ni ẹ mọ coach, ẹ mọ coach. Ìyẹn kọ́ ni kíní. Ṣé
You don get plenty enemy like this. Na your head na dem dey find. Your head, your head. Orí ẹ bá báyìí ni wọ́n fi Orí ẹ wọ́n fi sọ your head.
Kì í ṣe pé báwo, I is not I'm I just want to ask you ni. Ṣé ẹ fún mi lówó àbẹ̀tẹ́lẹ̀? Àbẹ́ ẹ̀ fún mi? Kí ló dé owó àbẹ̀tẹ́lẹ̀? Owó àbẹ̀tẹ́lẹ̀ fún kí ni?
You dey call am again, ó tún gbé again. Owó àbẹ̀tẹ́lẹ̀. Ojú abẹ́ ni, abẹ́ pátá ni. So e dey pain you. You see what I told you yesterday? That when you curse them, they feel it so badly. They are quick in making up lies about you. But when you curse them, ó lára.
So, Ìwọ coach, àbí kí ló ló ń jẹ́? Èwo èmi ò bá wà àbẹ̀tẹ́lẹ̀ kankan lọ́wọ́ anybody. Èrè ló fún mi ní ẹni owó àbẹ̀tẹ́lẹ̀. Ó fún mi ní owó kankan rí. Gba 5 naira lọ́wọ́ Erelu.
So Erelu wọ́n tiẹ̀ gbé. Erelu wọ́n tiẹ̀ gbé.
Kò jẹ́ kó Kò jẹ́ kí orí ẹ̀ kò jẹ́ kó pé.
Iṣẹ́ Erelu again.
Ta ló ń jẹ́ serious?
We have Obobo one, now we have Erelu again. Okay. Now here we go dey. One of una yansh go take open the way come outside. Shebi na Baba Bingo na be una problem.
Erelu.
Baba Bingo, Baba Bingo. But now una we dey hear evidence.
Thanks for what? Ṣé torí pé kọ́ọ̀tì kọ́?
Now una we dey Now una we dey hear evidence every time. So na dey collect money.
Ṣé torí pé kọ́ọ̀tì stress ṣe sọ pé thanks?
But now una every time. Now una and money all the time. Àwọn ayé bàjẹ́.
So, Coach, jẹ́ máa ka kíní ẹ̀ lọ.
Eléré ibú, olórí ibú, ọmọ òṣì olófin.
Èmi lẹ́yìn rò pé ẹ fẹ́ máa fi òṣì yìí lára, kò ní dáa fún ẹ, coach. Kò ní jẹ́, kò ní dáa fún ẹ, ìwọ àti tani. Bẹ́ẹ̀ mi ṣe wà, nobody tó fún èmi ló wà tẹ̀tẹ́lẹ̀ láyé, God forbid. Erelu wey give you lawyer money? Which lawyer money? Erelu wey give me lawyer money? You can't debunk what's coming. Olórí burúkú serious. Kọ́ kíní ẹ̀ dáadáa pé mo fẹ́ get nǹkan tó ń sọ. Ok, ṣé serious ni coach? Give me lawyer money. Lawyer money wo ló fún àbúrò èlélẹ̀?
Àṣírí ti ń tú o. Àṣírí ti ń tú. So na Erelu na dey pay all of una.
Ṣé coach lọ bá wọn lọ́dọ̀ Papariano ni?
Na Erelu na dey pay all of una bi? No worry. Una dey collect. So na Erelu na you dey call by this time of the day. You dey call Erelu, you wan confirm from me. No worry.
Serious is gone. Ẹ wọ́n máa pè mí lólè.
I will handle.
Wọ́n máa pè mí lólè náà lọ́ máa pè mí. Wọ́n kẹta náà ní pẹ̀lú lè. Olórí burúkú ni wọ́n. Kọ́ mú receipt síta èmi bẹ́ẹ̀ mi ṣe wà. Èmi ò gbà
It's okay, coach. Coach, it's okay, coach.
Mi ò gba àbẹ̀tẹ́lẹ̀.
Coach, no worry. I will handle that, coach.
Ṣé wò mí dáadáa? Èmi mi ò gba owó kan lọ́wọ́ anybody.
As in, the coach want to say.
Ìgbà tí mo pe Erelu, ìgbà tí mo pe Erelu, mi ò kàn fẹ́ dárúkọ
Coach say.
Ó dẹ̀ transfer owó fún ẹni yẹn. Kò fẹ́ mi, kò transfer owó s'account mi. Account ẹni yẹn fún lówó.
Ayé mi.
Èmi orí yín burú. Go anywhere, máa fi mú yín dánrin. Máa fi mú yín máa fi dánrin.
Kò sí kankan, kò sí kankan tó máa ṣe.
Okay, I said it before.
Nothing.
Mi kàn fẹ́, mo lè dárúkọ ẹni yẹn gan. Mo lè dárúkọ ẹni yẹn.
Ó yá, dárúkọ ẹ̀, dárúkọ ẹ̀.
Omi ìtìfẹ́ bọ̀, ó yẹ kí àwọn kọ̀ọ̀kan ti mọ̀.
Àwọn olómọ olómọ.
Ó yẹ kí àwọn kọ̀ọ̀kan kan ti mọ ẹni yẹn.
Àwọn ọmọ olómọ nìyẹn. Àjẹ́ méje méje.
Ó yẹ kí àwọn kọ̀ọ̀kan ti mọ ẹni yẹn. Àbí owó yẹn ló sọ pé ó fẹ́ mi lówó. God bless you, justice for Mo. God bless you, justice for Mo. God bless you, justice for Mo. That was the person.
You see?
That was the person.
You see how e dey pain am say e collect money, abi? You see how e dey pain am? What they are doing is what they think others are doing. You see, the reason why they are attacking me every day, they think I am doing what they are doing. As if I am that low. I don suffer for my life. I go come come low. Somebody go dey pay me to dey talk wetin I go dey talk. Why? Why you go pay me to talk wetin I suppose talk? Why? I no fit talk if I dey talk wetin come from my mind and you appreciate me, you give me that one concern you. But say you go dey pay me dey talk wetin you wan make I talk, like how? How? Like how? I no get life like that.
Owó yẹn pé nǹkan gbé síta pé báyìí ìgbà tí mo fi ń bẹ̀ wọ́n tí mo fi ń ṣe. Ẹni yẹn ní ìdówó, mo dẹ̀ lọ bá wọn. Ẹni ó wá nígbà pé rárá, pé irọ́, pé àwọn ò fẹ́ fún, pé no, báwọn bá ṣàbẹ̀ wọn pé kàn jọ pé kinní kan wá nítorí ẹ̀ ní o, torí ẹ̀ mo ní ẹ ṣé mà, ẹ ṣé mà, wọ́n dẹ̀ ṣe owó yẹn sí direct. Orí yín burú. They are muting people. Níbo náà tí mute èèyàn? Ẹ̀yin òwe.
Àgbà.
Ṣé bàbá Yàtọ̀ ti pé
Àgbà wo? Àgbà wo?
Dá fún ẹ. Kò ní dá fún ẹ.
Ó máa ṣòfò kó láyé ẹ̀ ní. Ayé ẹ̀ máa bàjẹ́.
Kò ní dá fún ẹ. Ẹ máa pè mí lólè. Ẹ máa wọlé.
Ayé ẹ̀ máa ó lè ní ó lè ní ibi tí ó lè ó
Kọ́ mi kò sí nǹkan tẹ máa sọ náà. Olè náà lẹ máa pè. Olè náà lẹ máa pè. Olórí burúkú ni yín.
Ó máa ṣòfò kó láyé ẹ̀.
Olórí burúkú ni yín.
Ọmọ aláyé bàjẹ́.
Èmi, God forbid.
Ẹ̀wé rí náà.
God forbid. Èmi ò kí gba owó burúkú, èmi ò owó Kò ní dá fún gbogbo yín.
Onídọ̀tí. Ó máa ṣòfò láyé ẹ̀ ní.
Àti kóṣo, any one of you kò ní dá fún yín.
Nonsense, olórí ibú, foolish child.
Bring your fake account. Ikú pa gbogbo yín.
Ó máa ṣòfò láyé ẹ̀.
Èmi ò kí gba owó kówó. I don't. Bẹ́ẹ̀ni ṣe wà ẹ́. Mo I stand gidigba.
Olórí burúkú, evidence ẹ̀yà.
Wọ́n ní pé bóyá ẹ fi ṣe kíní kan àbí pé fi drag èèyàn àbí I do what I want to do when I want to, when I want to do it.
Màá tún ṣe.
Orí yín burú.
Màá ṣe.
Ṣé bá ṣe pé Bukky Jesse lólè náà nìyẹn? Àbí pàtẹ pé Bukky Jesse lólè? Mo ní kọ́ ẹ ó lè náà lórí nǹkan tí mo bá gbé nípa yín, you will say it.
Ẹ̀yìn ẹ̀wọ̀n.
Coach wọ.
Guys, ẹ̀yìn yàn kí lè.
Are my friend. Yes, can I get small money there? Thank you. And now mo wà online, then mo dẹ̀ ní bank account.
Bank account wo yẹn tó wà ní Germany ṣe àwọn fún yín bank account ní ẹ̀yìn ọmọ ìjìlá ìwọ wèrè ṣé kì í ṣe àṣọ máa lù kàtà yìí.
You see, eléyìí ibú. On ground wey dey use style, dey use oje, dey come dey try, dey try threaten am. Na money na you find come jail for him. You can never get just Mohbad under people like this. Owó ni wọ́n wá wá for sure, and they are targeting different people. Àwọn oyè ìgbà tí Comfy don message for my gifters finish. Comfy wan use style dey intimidate Golden. Golden, ń bọ́ ṣé Comfy lè intimidate yẹn ni? Ṣé Comfy lè já ẹ láyà ni? Comfy, ordinary Comfy. You go dey put your name for mouth without respect. Comfy, o máa ṣòfò láyé ẹ̀ ni. If I hear gold this name, if I hear gold, talk less of tí bá tó gbọ́ orúkọ ẹ lẹ́nu rẹ̀, wo, your life go finish. Useless pikin. No focus on that your dirty platform. Followers àwọn pàràgà, àwọn onípàràgà. Àwọn followers.
One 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 kobo. You wan use am compare our own followers well. Oh, gbọ́ orúkọ yìí, Golden Seal, you hear am, golden. Our own personal person dem wey be say they dey swim inside money. All this one dey swim inside money. Make I hear Golden Seal for your mouth again. I go say make you buy the whole house where you dey stay. Make you buy everything. Yes, now she has run out. She's fighting everybody in their camp.
Máa ṣe ṣá fún ẹ.
She's fighting coach, a woman that dropped 3 million to help Mama Mohbad help them. They are dragging that woman, that poor woman.
Olóò ní ṣeré ẹ̀ mọ́. You want to send everybody away. A ní mo dúró pa, orí ẹ̀ dàrú ni. Orí ẹ̀ burú. Mo stand. Mo dúró. Orí ẹ̀ burú. Kí ni mo sọ fún ẹ? Orí ẹ̀ ti dàrú. Mo stand gidigba. Ọ̀ bí ẹ kú. 13 ẹ. Kí ni mo sọ? 13 ẹ. Ẹ kò lè lé mi. Ẹ fẹ́ lé everybody. Abẹ́ ìbára oríṣiríṣi tán ṣe. Abẹ́ ìlú oríṣiríṣi tán ṣe. 13 ẹ. Bàbá lápò bàbá ẹ. Ìwọ olórí burúkú. Àdàgbà má dáná. Coach. Àdàgbà má dáná ni olórí burúkú ẹ. Wo wàá jẹ pẹlẹbẹ ìyà. Kí ni mo sọ fún ẹ?
Ṣé TikTok is I don report Comfy account? Really report.
But my friend, but my friend, please, can I get small money there? Thank you. I now mo wà online then mo dẹ̀ ní bank account.
Bank account wo yàtọ̀.
Guys, have you reported Comfy account? Until
Ṣé look after Hitler ni? No, now we came from Germany now. We English, you came from Germany now.
Ẹ má bínú mi, mo mọ̀ ọ́ jẹ́ ṣé ti eyín àìwá ní Hitler àti
Èmi fẹ́ kó láyọ̀ fún yín, mo fẹ́ kó láyọ̀ fún yín.
Irọ́, TikTok máa gbà, ó máa yọ, ó máa yọ, ó máa yọ.
Very, you see, very greedy person. You are using TikTok app and yet e dey vex you. Òun bínú pé TikTok máa yọ owó. You dey see am, very wicked person. You dey use TikTok and you dey vex say TikTok go comot percentage. You see how greedy and wicked wey be say you be. Wọ́n fẹ́ send ẹ lion, wọ́n fẹ́ send ẹ gift, kọ́ máa send owó yẹn fún ẹ. Kọ́ send owó yẹn fún ẹ. Játijàti. Olè játijàti.
Àní 13 ẹ̀ ò tó bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ, tí wọ́n bá ní pé kò pé bó ṣe ń wá ẹ́, wàá pè wá. Bó ṣe rí gangan lórí yìí o, nǹkan tí máa ṣe fún ẹ, nǹkan tí mo máa ṣe fún ẹ, coach, nǹkan tí máa ṣe fún ẹ, mo
Ó lè ṣe kankan, ọba nínú wa báyìí, ọba bí ìlú wa báyìí, ó lè ṣe kankan.
Ṣé o sọ pé lórí burúkú ni mo máa ń make sure pé mo sọ ẹ́ mọ́ gẹ́lẹ́?
Ó lè ṣe kankan.
Ṣé o lórí burúkú ni ẹ́? Ṣé o ní o stubborn?
Ayé ẹ̀ máa bàjẹ́.
Ṣé o lórí burúkú ni Aṣojú gbẹlẹ́kẹ́ jayọ́ tí yóò bá sọ ẹ́ mọ́ gẹ́lẹ́ rà wá ní kì í ṣe wá.
Ó máa ṣòfò kó máa yẹ. Oníkan Oníkan àdè, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Wá dá fún mi, màá jẹ́. Wá dá fún mi, màá jẹ́.
Olóòórùn, olóṣì játijàti.
Ọ̀bọ láńdò yìí.
Kò ní yẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọ̀bọ lọ́bọ̀.
Olórí burúkú olóòórùn
Ọ̀bọ dá fún ẹ. Wọ́n ìwọ wèrè yìí wá dàgbà má dáná. Ẹ ò bó ṣe rí, ẹ ò bó ṣe rí, ó ṣe ní Olòṣì.
Ìjà tó fi ṣe tèmi o. This fight not my own o.
Aláyé bàjẹ́.
No my fight.
Ẹlẹ́ ẹlẹ́ ẹlẹ́. Wo wàá náà ṣe
Ó máa pa ìyá ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́. Ìgò yóò kú bẹ̀rẹ̀ wọ̀ yìí.
Get ready, ṣe bó ṣe bí oní òṣìkà ni ẹ́, ṣe bó lóṣìkà ni ẹ́, màá sọ fún ẹ pé ṣoríkà òṣì.
Guys, una see as Phoenix dey chook mouth for Comfy matter. Phoenix, if Comfy come for you, I will answer you because Comfy is on her own now. You are the one that is saying that. She's gone completely mad. She's recorded you. Your picture is coming out next.
Sílé. Ṣé o sọ pé lórí burúkú ni ìwọ olòṣì, ìwọ aláyé bàjẹ́, Màá jẹ́ Màá jẹ́ kí ìgbóná ara màá jẹ́ kó mú ẹ.
Ẹ̀rọ ayé. Kò sí kankan tó máa ṣe gbẹ́nu sáhùn, gbẹ́nu sáhùn, gbẹ́nu sáhùn jáde.
Lóṣì. Ó ṣẹnu bí Aláyé bàjẹ́.
Olórí pupa ẹlẹ́sìn.
Olórí burúkú.
Ó ti ṣòfò. Ẹwú irinà bí mùtán. Orí ẹ̀bí ti tọ́mtọ́m. Olóòórùn onílọ̀wẹ̀. Lọ ṣáwà olóṣù. Lọ ṣáwà kó lọ ṣe irun.
Gbogbo ẹ̀ lẹ́ran pè ní
Lọ ṣe irun gidi sórí jàre.
Nígbà tó bá pè mí lólè, kí wàá ní kí wàá ṣe o? Wọ́n bí Ìgbà tó bá tó wá pè mí ní olè, ẹ́ kí ni kí wàá ṣe?
Wíìgì òkú tó lọ gbé.
Kí wàá sọ pé mo ti ṣe mi ò ṣe justice mọ́ o.
Òkú olóòórùn.
Olórí burúkú tí ó kọ̀ tí ò fẹ́ kú sílé, pè mí lólè.
Ayé ẹ̀ ti bàjẹ́. Òkú olóòórùn.
Orí ẹ̀ ti burú.
Olóòórùn.
Orí ẹ̀ ti burú. Kò ní fún ẹ. Ó lè lórí burúkú ní ìwọ ló àtújọ yẹn.
Wọ́n ti ń Wọ́n ti ń kí ìfẹ́ kó máa bóyá. Wọ́n ṣe bí wọ́n ti ń kí ìfẹ́ kó máa bóyá.
Alátújọ yẹn.
Ayé ẹ̀ máa bàjẹ́ dálérú dálérú.
Rìbá rìbá kan náà.
Dálérú dálérú. Ẹni wọ́n yín gift ẹ̀ sí. Wọ́n máa gift ẹ̀ kó máa bóyá àbí.
Orí ẹ̀
Eré burúkú. Lie down, lie down.
Èmi bí mi ṣe èmi gba rìbá, ókè rìbá, ókè mo gba rìbá, kí ni mo fi ṣe?
Lie down, lie down, lie down, lie down, lie down. Olórí burúkú.
Ó ti dókódélé dánimọ̀ sẹ̀. Ó ti dókódélé dánimọ̀.
Ṣé wọ́n ti rókòdó ni?
Ó ti dókódélé dánimọ̀.
Ṣé wọ́n ti rókòdó ni?
Bí ó ṣe bíje o.
Ó lò ti dókódélé dání mọ́.
Orí ẹ̀ burú bí ó ṣe bíje. Màá sọ fún pé ẹ ẹran tó yí ló jẹ́ náà mọ̀ bí mi ṣe wà. Mọ́mí lẹ́tọ̀, ẹ ní kí sọ̀rọ̀ yín. Àti débi ṣáájú yín. Mọ́mí lẹ́tọ̀, ó wà ní. Mọ́mí lẹ́tọ̀, ẹ má lọ o, bẹ́ẹ̀ lọ ẹ̀ lọ o. Mọ́mí lẹ́tọ̀, bẹ́ẹ̀ lọ ẹ̀ lọ o, ẹ wá kí n o.
Hungry, hungry, beggy, beggy. Hungry, hungry, beggy, beggy. Go beg tire, Bambiala. Online Bambiala. Ìlérí burúkú, you go beg tire.
Olè. Ṣé sọ pé lórí burúkú Ìwà àti àgbà Olé BJ, olé ofẹ́lé
God go expose you. You go nowhere. We go expose you. This way you go dey do for you. We go expose you. You go nowhere.
Wọlé, olé BJ, òpè lólè, oní critical thinkers. Ẹ ṣé ẹ̀sẹ̀ tí máa pè wọ́n lólè?
BJ ò bá ti ṣe olè, ó ṣe máa sá.
Ṣé ẹ̀ tí máa pè wọ́n lólè?
If BJ no be thief, why why he run?
Ṣé ẹ̀ tí máa pè wọ́n lólè?
Ó ṣe sá.
Olórí
BJ ṣe ṣá, ó ṣe sá, ó ṣe sá.
Kí ni mo jí nígbà ẹ̀?
Why he run? Ó ṣe sá.
Kí ni mo jí nígbà ẹ̀?
Eléré ibú.
Èmi mo máa fi yín ká.
Bàbá fi àlà ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Mi tí mọ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ lórí ìkànnì yìí.
Gbé account wa kó túbọ̀ síbẹ̀ kó tó máa comment. Gbogbo yẹn lọ change account yín kẹ́ máa bọ̀. Ẹ lọ change account yín sẹ́ kẹ́ máa bọ̀.
Olórí
Olórí burúkú àgbà òṣì, àgbàyà, àgbà játijàti. Àgbà játijàti.
Olórí burúkú.
Olórí burúkú, má lọ kú sílé.
Ó tẹ̀
Má lọ kú sílé kó lọ gbá àwọn ọmọ ọmọ ẹ̀ kó lọ gbé wọn lẹ́sẹ̀ kó máa gbé wọn jọ.
Ṣé tó ju báyìí lọ? Ṣé tó ju lẹ́yìn lórí burúkú lẹ́yìn? What else again?
Àwọn ẹgbẹ́ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹgbẹ́ wọ́n gbé ọmọ ọmọ wọn, wọ́n gbé wọn jó. Ìwọ wà lórí TikTok, wàá máa nẹnu, wàá máa nẹnu látòrí bẹ́ẹ̀dì. Wàá máa nẹnu, wàá máa nẹnu òṣì, wàá máa ná ẹnu òṣì látòrí bẹ́ẹ̀dì.
Nǹkan tó lè máa ṣe nìyẹn.
Lórí burúkú
After this, what else can you do? What else can she do after this?
Olóṣì, àdàgbà máa àgbò òṣìkà.
After this, what else can you do?
Ó máa máa parọ́ fáwọn ọmọ yẹn. Ó máa parọ́ fún wọn, ó máa sọ oríṣiríṣi.
Mess up this case this way.
Ó máa sọ oríṣiríṣi ni. Ó máa sọ oríṣiríṣi. Ìyá òṣì, ìyá àyà, ìyá onídepression, ìyá onífúnpá, ìfúnpá wèrè ti ga.
This how you guys mess up this case.
Èmi mo kó bẹ́ẹ̀ ni.
These are the same people they join to insult me. This same coach that she's insult today, they join them to insult me. This same Rich Grace, you see, I've told you, that same thing that put them together will scatter all of them. They don't love each other. Right? It is a wickedness that they plan against me that God is using them now to finish each other. God is using them to finish each other. I will be here enjoying and laughing. If the other one go live, I go stream the other one too. I go hear wetin sef talk. Nǹkan tó ń pè ní ìgbẹ̀yìn àwọn òṣìkà. Àwọn tó bá fẹ́ ṣèkà, Decent home. You won't be insulting women, insulting children, insulting people's family.
Tọ́
Oh, you have nothing to offer. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. You have turned against every single person.
Ṣé kinní kan kinní.
Every single person that came with good hands to seek for justice. You have turned against them.
Rich nọ́mbà ẹ̀ nìyẹn.
You have turned against them. And may God punish you.
Ó ti lọ sọ pé èmi ní voice note, màá play voice note. Orí gbogbo yín ti dàrú. Orí gbogbo yín ó ti dàrú.
Bàjẹ́.
Màá play voice note. Wọ́n tiẹ̀ oní olè ní ẹ́.
Orí ìyá ẹ̀ ló bàjẹ́.
Orí ẹ̀ ti yí, èmi olè.
Orí bàbá ẹ̀ ló bàjẹ́.
Bí mi ṣe wà yìí, mo dẹ̀ ti máa ń sọ time without number. Nínú àwọn táwa ní justice yìí, tẹ́ bá ní kí wọ́n kàn fi wọ́n account ẹ wá. Jẹ́ let me just give you something, let me give your children kíní kan, wọ́n account ẹ wá. Before you know it, mo máa drop ẹ̀ fún ẹ. À ẹ ṣe máa o, à ẹ ṣe sá o. I go give you my account, okay? But outside the ara àwarawa àbí báwọn ṣe sàwarawa ẹ̀, you cannot tell me that. You can't. Ìwọ ló ṣì, ìwọ ló ṣì jàtìjàtì. Èmi ò lè. Ẹ o èmi ò lè lo gbé result sí o gbé receipt síta olóṣì. Aláyé bàjẹ́. Ọmọ òṣì, yóò ṣì, yóò ṣì yáyà, yóò ṣì yáyà. Olórí burúkú ìyá. Olè. Olè tó ni wọ́n náà. Olè. Ìwọ gángan ló lè. Ìwọ gángan ló lè. Ìwọ gángan ló lè. Ẹlẹ́nu ti pòrò olè. Ìwọ gángan ló lè. Ẹwọ ẹnu ẹ̀. Onípàṣà.
Internet scatter scatter.
Onípàṣà stroke lẹ́nu.
Very.
Àwọn ẹgbẹ́ ń gbọ́mọ wọn gbọ́mọ ọmọ wọn jó. Ìwọ Òun gather group jọ.
Èébú ara náà ti fi ń búra wọn.
Ìwọ ń gather group jọ. Òun gather group jọ. Eléyìí ìyá, eléyìí grandma, grandma tó yẹ kó lọ kú sílé. Grandma tó yẹ kó lọ kú sílé. Olóṣì, aláyé bàjẹ́.
What else can you say?
Kò ní yẹ, kò ní dáa fún ẹ.
You have chased everybody away. Kọfí.
Wọ lórí burúkú.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹlẹ́sẹ̀ gbàgbà.
Èpè burúkú wà lẹ́nu ẹ̀. Èpè burúkú wà lẹ́nu ẹ̀.
Olójú Kò ní yẹ. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́.
Olóṣì.
Elébi.
Coach kò ní jẹ́. Coach ajá.
Ó máa page ẹ lọ wo.
Coach àwọn ẹran.
Ẹ lọ wo.
Coach àwọn nkíta.
Ẹ máa
Coach àwọn nkíta.
Ìyá
Coach ẹkúlẹ́fún coach.
Ní iye bàbá ẹ̀.
Coach àwọn nkíta. Èyí gbogbo. Coach àwọn èyí gbogbo. Coach àwọn èyí gbogbo. Coach nkíta. Ta ló ń coach lé lórí?
See who dey open mouth dey curse person o. Na she.
But my friend, please, can I get some? Ẹ nà mo wà online then mo dẹ̀ ní báńkì account.
Bank account wo èèyàn tó wà ní Germany ṣe àwọn fún yín bank account.
You see, this how this girl come dey beg money for online. They go give her money finish. They go begin like say they no give her money. Everybody wey give tó fún olórí burúkú lówó, ó ti pa inú dà, ó ti gbogbo wọn pátápátá. She don curse all of them. Everybody wey give olórí burúkú yìí. Everybody wey give aláṣebàjẹ́. Anybody wey give this olórí burúkú money, e don turn against them, curse all of them finish. This is her last one. This one that she's doing right now, 2026, they are gone. All of them, they are gone. This is the last one for Comfy. Comfy, the reason why Baba Nano, I'm coming into this because I know this is the last one for you. In fact, everybody will come together, both in spirit, both in soul, in physical. You need to go. You, girl, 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 you are the witch. You are the getting of you for him. Because people who have contributed money more than you, people who have given you the best advice, people who have done the best, you turn against all of them. Just because somebody is paying you peanuts. You guys are the one that chase Bukky Jesse away. Gbogbo yín olè ní gbogbo yín olè. Na be real thieves, criminals, àwọn olè ní wọn.
Ó kúkú rí nǹkan fi gbó mi.
They always innocent.
Bíi pé kí n
Wọ́n máa Sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ẹni tó ń bá jà, ṣé ẹni yẹn bẹ̀rẹ̀? Ẹni yẹn ò bẹ̀rẹ̀, ẹni yẹn ò bẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ oúnjẹ jẹ náà. Kò bẹ̀rẹ̀ jẹ náà. I don't understand. Ṣé àwọn tó ń dùn ẹ́ ló máa ń bú? Wọ́n lè jẹ́ pé ọlájẹ́ ìwà àti Bukky, you are the same. Àwọn tó bá jù yín lọ tó lè bú yín dáadáa, àwọn ni a máa bú. Ó ṣe wá jẹ́ pé àwọn tó bá tóbi jù yín lọ nínú ayé ni a máa bú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bẹ light on, light on, light on. That same light on today, you are causing that light on. Those that gave their best, you are over in Germany, o protest fún Mohbad once. Just one for Mohbad, bí oúnjẹ bí workshop fún olórí burúkú yìí. Àwọn ìyàgbẹ́ kò ní fọ̀tí, akọ̀ jẹ́ kí sórí olóòfẹ́ kí ló ń borúkọ mattress, á dẹ̀ máa ṣiṣẹ́, á dẹ̀ máa bọ́ àwọn èèyàn. Á máa bọ́ àwọn èèyàn, and that's why I disrespected Aloba. Aloba ó rí gbogbo àwọn nǹkan wọ̀nyí o. He seen everything. Tí Aloba bá ti lọ àwọn èèyàn, tó bá ti lò wọ́n tán, wọ́n máa rán kan fí bóyá lọ gún wọn lọ rí wọn dànù, kò sọ̀rọ̀ náà. Once you start asking the good question, the right question, wọ́n máa bọ́ ṣe máa send people to come to you, to come chase you away. When I was contributing money, Aloba was working with fake account. They were all fine with me. When I start asking questions, caring for justice for Mohbad, then they start making an enemy that I hate Aloba. How about all the good solution, all the things I've said that will give Mohbad justice? Why do you throw away those things? Because I'm calling the man, I'm pressuring him to go and do the right thing. You now make turning like he hate Baba Mohbad. And you that you love him, what solution are you giving to him? You turn down all my solution. You that you love him, what solution are you giving to him? He has failed like never before since he's been working with you guys. And he has been failing and he kept failing and failing and failing. And the end of it is coming soon. Well, yeah, I will play you guys and laughing at you guys, man. So we have advanced. We have gone too far. Some of you right now, we advise you quickly step away from these people. Let them fall, because if you fall with them, that will be the worst. It is better as their house is falling, take yourself away. Pray for God to give Mohbad justice and be watching from afar. Don't be part of it. They are falling. They are crumbling. And God is punishing them. They can't see it, but I'm telling you.
I said,
Yeah.
Wọ́n lè jẹ́ pé
Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ṣe ti gbọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ kí lẹ̀yin rí sí i? Kí lẹ̀yin rí sí i? Ẹ bá mi share fídíò yìí. Tẹ́ bá ti wá share, tó bá ti go viral, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ má gbàgbé o, fún àǹfààní yìí tó yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ kọ́ máa kọ sí péjì, ẹ rántí pé gbogbo àni máa ń sọ, ẹ subscribe sí Lẹ́yẹlé Global TV káàtó máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ share, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Mo tún ń padà bọ̀. Ire o.